A rí gbà níwájú ìwọ Jésù. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. A dúpẹ́ fún àǹfààní lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ pé ìpamọ́. A dúpẹ́ fún ààbò. Ààbò tó péye. Èyí tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run alààyè. Bàbá Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàánú èyí tí ìwọ Ọlọ́run fún wa lónìí. Èyí tó kà wá yẹ, èyí tó sọ wá dènìyàn, èyí tó pa wá mọ́, èyí tó já sọnù, èyí tó já rá. Bàbá Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Ṣèbí ìwọ ló ń bá wa ṣe, ìwọ ló ti ń bá wa ṣe. Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, ààbò rẹ péye, oore ọ̀fẹ́ rẹ sì dájú. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lónìí a wá síwájú ìwọ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ká wá, ìwọ Ọlọ́run yóò fi àánú gbà wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ Ọlọ́run yóò bá wa pàdé níbi ààyè ńlá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ Ọlọ́run yóò ṣe ohun tuntun nísinsìnyí, èyí tí ó sì wù jáde, èyí tí gbogbo ojú ò sì rí. Ìdí tá a fi wá rèé o, Olúwa bá ayé wa pàdé. Olúwa bá ayé wa pàdé. Olúwa fọwọ́ agbára hàn lónìí. Ọwọ́ ìṣẹ́gun rẹ, Olúwa fi hàn. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ, Olúwa fi hàn. Ọwọ́ ìdáǹdè rẹ, Olúwa fi hàn. Ọwọ́ agbára rẹ, Olúwa fi hàn. Ọwọ́ ògo rẹ, Olúwa fi hàn. Nínú ayé ẹnì kankan, nínú ìdílé kankan, lórí iṣẹ́ ẹnì kankan, nínú ayé ọmọ ẹnì kankan. Lórúkọ Jésù, Olúwa na agbára jáde. Oníṣẹ́, iṣẹ́ kàn ọ́, Mahali kábìlẹ̀ ó sàtàlíàdà. Oníṣẹ́ èyí tí ń ṣe Jésù, iṣẹ́ kàn ọ́ lọ́wọ́lọ́wọ́. Ó yá ṣiṣẹ́ agbára lónìí. Iṣẹ́ ìtúsílẹ̀ rẹ, Olúwa ṣe. Iṣẹ́ ìdáǹdè rẹ, Olúwa ṣe. Iṣẹ́ ògo rẹ, Olúwa ṣe. Iṣẹ́ ẹwà rẹ, Olúwa ṣe. Bá gbogbo ọkàn pàdé. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, mo ní lónìí, bá gbogbo ọkàn pàdé. Abógun bá ogun àwọn èèyàn yìí. Ọ̀nà àbáyọ kó là, ọ̀nà ìgbéga kó là. Lónìí, fi gbogbo ògo rẹ hàn, a ó sì gbé ọ ga. Gbogbo ògo yóò jẹ́ ti ìwọ Jésù. Gbogbo ọlá yóò sì jẹ́ ti ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ìwọ tó wà nínú àdúrà yìí, ẹ mọ̀ pé a bẹ̀rẹ̀ 30 minutes earlier than the normal time. Mo fẹ́ kó o ṣe mí lóore kan. Mo fẹ́ kó o sọ fún, mo fẹ́ kó o pe ọmọnìkejì ẹ pé àdúrà yìí ó bẹ̀rẹ̀ o. Mi fẹ́ kẹ́ni kankan kó má jẹ́ alábàápín nínú àdúrà yìí. Mo fẹ́ ká jẹ́ ká ní oore ọ̀fẹ́ so. Mo fẹ́ kó share or kó pe àwọn èèyàn pé àdúrà bẹ̀rẹ̀ earlier léni o. Ẹ wò, ẹ má gbàgbé o. Ẹ kó bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó wà yẹn, bí tó wà. Àǹfààní ńlá ni o kéèyàn wà láàyè. Ẹ wò, àǹfààní ńlá ni pé kéèyàn wà láàyè. Àǹfààní ńlá ni o. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ó mú mi wà láyé. Ó ṣeun o. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o, ṣùgbọ́n wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìwà láàyè rẹ lónìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun.
Olúwa ṣeun lórí ayé mi, ó ṣe. Jésù ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ìgbàlà, ó mà ṣe. Ọlọ́run ìwòsàn, ó ṣe. Ọlọ́run ìgbàlà, ó mà ṣe. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Jésù ó ṣe. Jésù ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣe. Jésù ó ṣe. Jésù ó ṣe. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní tó fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní ńlá. Ọlọ́run ìyanu, ó mà ṣeun. Ọlọ́run ìgbàlà, ó mà ṣeun. Ọlọ́run ìgbàlà, ó mà ṣeun. Ọlọ́run ìgbàlà, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mi lọ́mú wa ń bí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára pé Jésù ó ṣe. Jésù ó ṣe. Jésù ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára lórí ayé mi, ó ṣe. Lórí ọ̀nà mi gbogbo, ó máa ṣe é. Lórí ayé àwọn ọmọ mi, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù yìí ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó máa ṣeun. Jésù ó ṣeun. Jésù ó ṣeun. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá ò Ọlọ́run mi. Ògo ni fún Jésù tóun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ògo ni fún Jésù tóun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá. Èmi ò yíyá o Ọlọ́run mi. Ògo ni fún Jésù tóun ló tọ́ láti yìn. Èmi ò yíyá o Ọlọ́run mi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ kí gbogbo orí rẹ kó jẹ́ kìkì ahọ́n lónìí, kí gbogbo ẹgbẹ́, kí gbogbo orun orí rẹ kó jẹ́ kìkì ahọ́n, kò tó láti yin Ọlọ́run fún oore tọ́lọ́run tó ṣe. Ọba tí òjò olulẹ̀ lójijì, kó ṣubú, kó ṣubú ní ayé ń ro, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Kó ṣubú, kó ṣubú, kó lulẹ̀ ní ayé ń rò, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ọlọ́run ó mà ṣeun. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Jésù ṣeun. Mo ní thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you sir o, bàbá mi, ó mà ṣe. Thank you sir o, olórí ayé, mo mà dúpẹ́ sẹ́ o. Thank you sir o, bàbá mi, ó mà ṣe. Ah, thank you sir o, bàbá mi, ó mà mọ́ ẹ wá. Thank you sir o, bàbá mi, ó mà ṣe. Thank you sir o, bàbá mi, ó mà mú ìwáṣẹ́ o. Thank you sir o, bàbá mi, ó mà ṣe. Oníṣẹ́ thank you sir o, olórí ayé, mo mà dúpẹ́ sẹ́. Thank you sir o, bàbá mi. Óyá, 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 óyá. Thank you sir o, bàbá mi, ó mà mọ́ ẹ wá. Thank you sir o, bàbá mi. Thank you sir. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun lórí ó. Thank you sir o, bàbá.
Olúwa o, fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bàbá ìyá lágbára o. Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bá tí mo mú wá ènìyàn bá má ní Olúwa ó fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá má ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bá kí ló mú wá ènìyàn bá má ní Olúwa ó fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni ó yá o, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọpẹ́ wá. Kábíyèsí, ẹ ṣé o, ẹ ṣé o, lórí ọmọ Olúwa, bàbá, mo mọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo fẹ́ kó dúpẹ́ sẹ́, mo mọpẹ́ wá. Kábíyèsí alágbára, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run Olúwa, mo mọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, kábíyèsí o, mo mọpẹ́ wá o, mo mọpẹ́ wá. Kábíyèsí alágbára, ẹ ṣé o, óyá óyá, ẹ ṣé o, Olúwa, mo mọpẹ́ wá. Bàbá, ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ ọpẹ́ wá bàbá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, kábíyèsí, mo mọpẹ́ wá bàbá, ẹ ṣé o, ẹ ṣé o, mo mọpẹ́ wá o, mọpẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọpẹ́ wá, ẹ ṣé o, ẹ ṣé o, ó yá Olúwa. Yóò mọ̀ pé ẹni tó dúpẹ́ lórí mìíràn gbà sẹ́, ẹni tó dúpẹ́ lórí mìíràn gbà. Ó yá, mo rí Ọlọ́run. Ó yá, mo rí Jésù, mo mọpẹ́ wá. Ẹ ṣé o, bàbá, ẹ ṣé o, alágbára Olúwa, mo mọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ọba tó ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó lóṣù kó tiẹ̀ wóṣù kẹfà, kò tiẹ̀ fẹ́ kó dídájì ọ̀nà, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn ni. Má rò pé wọ́n lépa rẹ o, pé o tún wà too good, I'm too good, wọ́n lè wọ́n sí nǹkan sẹ́ni tó ń lé mi, èmi mo dáa tó báyìí mi lọ́tàá. Wọ́n ń lépa. Bí kò bá ṣe pé Ọlọ́run tó wà nípa tiwa, kí là bá máa wí? Ó wà nípa tiẹ̀ ni o, tí ò jẹ́ kó rí rẹ burú, tó ò jẹ́ kó rí rẹ kó gbàbọ̀dì. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, mo dúpẹ́ sẹ́ẹ̀. Tó bá lè mú ọ dé oṣù yìí, mọ̀ pé ẹni tó mú ọ dé oṣù yìí yóò mú ọ làájá sẹ́ẹ̀. Tógun ayé ò ní borí ẹ, tógun ayé ò ní gbé ọ lulẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, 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 ṣeun. Alágbára gíga ẹ ò tó ń fẹ́ ká dúpẹ́. Tó bá di náà yẹn lábẹ́ sí gbàdúrà, ṣùgbọ́n kó tó di náà, ń fẹ́ kó dúpẹ́, ń fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kọ́kọ́ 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 yìn ín, ẹ ò kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí béèrè, yóò yọ̀ǹda tó ta ilé ìmọ̀ orí áńdìlẹ̀ wò sàtàlíà. Ìgbà tó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ẹ̀ ò tó wá bẹ̀rẹ̀ sí ní Olúwa ṣe fún mi, Olúwa dá mi lóhùn. Ẹ̀ àmọ̀gbà ó ti lè tiẹ̀ mọ́ orí ẹgbà ẹ bàbá, ó yá, bá mi ṣẹ́gun wọn, bá mi wó wọn mọ́lẹ̀. Àgbà kí ni eléyìí tí mo ti ń ṣe fún ẹ ń kọ́? Ṣé o tiẹ̀ mọ̀ ná? Ṣé o tiẹ̀ mọ̀ tí mo ti ṣe? Ẹ ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe, alágbára gíga, ò ṣe, Olódùmarè sẹ́, ẹlẹ́rù ní bàbá, ò ṣe, ẹlẹ́rù ní bàbá, mo mọ̀ pé wá o. Ó ṣé o bàbá, ó ṣe sẹ́ o màmá, ṣé o ẹ. Ó ṣe o ní gbogbo ọ̀nà ó mà ti ṣe. Ó ẹlẹ́rù ní o. Bàbá, mo mọ̀ pé mi wá o. Ẹlẹ́rù ní ìṣẹ́. Bàbá, mo dúpẹ́ o. Ó ṣé o bàbá. Ẹ̀mí mímọ́ ó màmá. Ṣé o ẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo ní ó ṣé o bàbá sá. Ó màmá. Mo ní ó ẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní ó ṣé o bàbá alágbára gíga sá o màmá. Mo ní ó dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun o. Jésù ṣeun o. Jésù ṣeun o. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Kí ni fi san oore rẹ? Kí ni fún ọsẹ? Kí ni fi san oore ńlá? Oore bàtì bàǹtì. Oore oore ojoojúmọ́. Àmàṣe tètè líkàbà. Màsótòtò tèkàtàyà. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé. O ṣé, o ṣé. O ṣé, o ṣé. O ṣé. Ah, ó mà ṣeun fún mi. Ó mà ṣeun fún mi. Mo ló ṣe fún ọṣẹ́ o. A ó mà ṣeun fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ah, ó mà dá mi láre. Ó ṣẹ́gun fún ọ̀sẹ̀. Ah, ó mà ṣẹ́gun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ó yá o. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ra mi padà sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ó ṣẹ́gun fún mi sẹ́ o wa. Ó mà ṣẹ́gun fún mi. Ó pa ọmọ tọmọtọmọ. A ó mà ṣẹ́gun fún mi sẹ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ̀ ó yá, ó yá, ó yá. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi o. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Má jò sú ọ, má jò sú ọ. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ohun tó fẹ́ sọ sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Olómọ tó fẹ́ wí o. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó yá, mo rè Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Alágbára gíga òwò. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó ṣe fún mi tẹ̀mí tará. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Ó yá, ó Mi láti dúpẹ́ rẹ, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ tí a fi gbogbo èyí dúpẹ́. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣe. Ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ ńkọ́? Ó ní tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀ ń ta yóò dúró. Ọba tó ń dáríjì ọ, tó fojú fo àṣídídì rẹ, tó fojú fo ẹ̀ṣẹ̀ rẹ, ṣé pípé rẹ ni tàbí ìmọ̀ rẹ ni ó fi kó àmọ́ máa pé mo dá mi ń dẹ́ṣẹ̀? Ọlọ́run tó fi ayé rẹ sínú ìdájọ́, tó ń fi àánú gbọ̀ ọ́, ọba tó ń fi àánú wò ọ́, Ọlọ́run tó fi àánú wo ojú, tó fi àánú wo ayé àwọn ọmọ rẹ. Ọlọ́run ó mà ṣeun, ó ṣeun bàbá. Ó yẹ wọ́n ní, ó ṣeun àná o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Mo ní ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà ṣá, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà, ó ṣeun ọjọ́ gbogbo ṣe. Bàbá, ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà o, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà ṣá, ó ṣeun ọjọ́ gbogbo. Bàbá, mo dúpẹ́. Ó ṣeun òní o, ó ṣeun gbàkúgbà ṣá, ó ṣeun ọjọ́ gbogbo ṣá. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣeun. Jésù ṣeun. Ọpẹ́ yìí ti pọ̀ jù, ó pọ̀ jù, kò tẹ̀ tí ì tó, kò tí ì tó, kò tí ì tó. Tó bá dúpẹ́, tó bá dúpẹ́ lọ́wọ́ Jésù, ọ̀tá rẹ̀ gbé. Níjọ́ tọ́lọ́run bá ti tẹ́wọ́ gbọ́ pé ọ̀tá rẹ̀ ránràn gbàdísẹ́ ẹni tó yìn mí, ta ló ń yọ lẹ́nu sẹ́ẹ̀? Orí ọba yẹn wú, ọmọ yẹn ń jó, ń dúpẹ́ níwájú Ọlọ́run, ó ń dúpẹ́ níwájú ọba yẹn. Orí ọba yẹn wú, ó wú, ó wú, ó wú tó fi ṣì sọ. Ó ní kó béèrè ohunkóhun tó bá fẹ́, béèrè ohun tó òun lè ṣe. Kò mọ̀ pé Ọlọ́run nìkan ló lè ṣe gbogbo ìyẹn ní orí Jòhánù ni o. Kò mọ̀ nǹkan tó lè ṣe mọ́, ṣùgbọ́n ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó dúpẹ́, òun á fún ẹni ohun tó ń fẹ́. Ó ṣí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Bàbá, ó mà ṣe. Bàbá, ó mà ṣe. Bàbá, ó mà ṣe. Nínú ilé mi, ó mà ṣe. Nínú ọ̀nà mi, ó mà ṣe. Alágbára o, ó mà ṣe. Ẹlẹ́rù mi, ó mà, ẹlẹ́rù mi, ó mà ṣe. Ọlọ́run ó mà ṣe o. Ó sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì. Nínú àdúrà, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi. Mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Jésù kí a lè bẹ̀rù rẹ̀. Olúwa dárí àṣídìde mi jì mí. Olúwa fọwọ́ àánú gbà mí. Orúkọ Jésù mi tó wà. Olúwa dárí àṣídìde mi jì mí. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa dárí àṣídìde mi jì mí. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ kọ́lọ́run kó dáríjì. Ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀, yóò dáríjì ọ́. Ẹ̀yìn tó bá ti máa rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ pé olódo ni Ọlọ́run láti dárí gbogbo àṣírí yìí. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ gbà mí. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó dáríjì ọ́, kí àánú kó dájú fún ọ lónìí. Olúwa ṣàánú fún ayé mi. Àánú rẹ̀ kó dájú lórí ọ̀nà mi. Ní orúkọ Jésù, mo kó pè alẹ́ àwọn sàtáyà. Orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run kí àánú Ọlọ́run kó dájú fún ọ lórí ayé rẹ lónìí. Àánú Ọlọ́run dájú fún mi. Ní orúkọ Jésù, ayé mi rí àánú gbà. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run tọ̀ ayé mi wá lónìí. Orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù, àánú ló tọ̀ mí àrí àlọ́ o. Àánú Ọlọ́run ní. Àánú Ọlọ́run ló wá ayé rẹ̀ rí. Àánú Ọlọ́run wá ayé mi rí. Ní orúkọ Jésù, orúkọ Jésù sẹ́, àánú Ọlọ́run wá ayé mi rí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù mi tó wà yẹn, pé kí àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Àánú Ọlọ́run wá ayé mi rí. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run wá ayé mi rí lónìí. Ayé mi gbàánú.
Ní orúkọ Jésù, ayé mi gbàánú ní oṣù tuntun yìí. Ìwọ ayé mi gbàánú ní orúkọ Jésù. Ànípò orúkọ Jésù dáadáa. Ó ní ká ayé rẹ kó gbàánú, ayé rẹ kó rí àánú gbà, ayé ọmọ rẹ kó rí gbà, lórí iṣẹ́ rẹ kó rí àánú gbà, ní ilé rẹ kó rí àánú gbà, ní ọ̀nà rẹ kó rí àánú gbà. Olúwa, jẹ́ kí ayé mi kó gbàánú rẹ. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá. Olúwa, fi àánú rẹ bí ayé mi wò. Orúkọ Jésù, ní oṣù tuntun tí mo wọ̀ yìí, ní orúkọ Jésù, ní oṣù àṣeyọrí yìí, ó yá, màyídà kúrà píwùrẹ̀ síra. Àníṣe nínú oṣù àṣeyọrí tí mo wọ̀ yìí lọ, ní orúkọ Jésù, ìwà ayé mi gbàánú ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa pé kí ayé rẹ kó gbà á. Àánú ní jẹ́ bẹ́ẹ̀, àánú Ọlọ́run ní rokapi seketeliada màtó brèdòtó lìkàpá. Orúkọ Jésù mi tó wàyẹn sẹ́, ìwà ayé mi sẹ́, mo ní kó gbàánú, gbàánú Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní wẹ́rẹ́ báyìí ni àánú Ọlọ́run wọlé tó ayé mi wá. Mo ní wẹ́rẹ́ báyìí ni, ẹ o, wẹ́rẹ́ báyìí ni àánú Ọlọ́run wọlé tó ayé mi wá. Mo ní wẹ́rẹ́ báyìí ni Olódùmarè, àánú rẹ kó wọlé tó ayé mi wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi wọlé tó ayé wọn lọ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní nǹkan mi wọlé tó ayé wọn lọ. Ohun tí wọ́n lérò ó wọlé tó ayé wọn lọ. Ṣùgbọ́n ìwọ kò béèrè fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ níwájú Ọlọ́run pé kí àánú Ọlọ́run kó wọlé tọ̀ wá. Àánú Ọlọ́run ó wọlé tọ̀ Màríà lọ. Ó ní ó lábùkún fún ọ ní àárín àwọn obìnrin. Màyàkùtèkédèyà màsítẹ̀lẹ̀kẹ̀lẹ̀. Orúkọ Jésù, àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà wọlé tọ̀ ayé mi wá. Àánú tí ó gbé ìbùkún bá ọ, àánú tó mú ọ lu àlùyọ, àánú tó jẹ́ kó mú ọ tó mú ọ ní àṣeyọrí. Àánú Ọlọ́run ó yá wọlé tọ̀ ayé mi wá. Ìwọ ayé mi, gbà àánú Ọlọ́run. Ràkàpẹ ó ṣèképa nínú oṣù keje tí mo wọ̀ yìí lọ, ní orúkọ Jésù, àánú rẹ kó dájú fún mi. Orúkọ Jésù dáadáa, ó yá, ó yá o. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run kó dájú fún mi ní oṣù yìí. Ní orúkọ Jésù sẹ́, àánú Ọlọ́run kó dájú fún ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run kó dájú fún ìrìn àjò mi. Ó yá, gbàdúrà sẹ́ pé kí àánú Ọlọ́run kó dájú fún ọ. Màwúrà káyàbó ṣíà. Orúkọ Jésù dáadáa, àánú Ọlọ́run dájú fún ayé mi. Ìwà ayé mi, ó yá, gbà àánú Ọlọ́run ní orúkọ Jésù lórí iṣẹ́ mi sẹ́. Àánú Ọlọ́run máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Orúkọ Jésù, pé kí àánú kó máa bọ̀ wá. Àánú kó bí ayé rẹ wò. Orúkọ Jésù, àánú Ọlọ́run bí ayé mi wò. Orúkọ Jésù, àánú Ọlọ́run bẹ̀ iṣẹ́ mi wò. Àánú Ọlọ́run bẹ̀ ilé mi wò. Àánú Ọlọ́run bẹ̀ ayé àwọn ọmọ mi wò. Ní orúkọ Jésù, àánú kó bẹ̀ ayé ìdáwọ́lé rẹ wò. Gbogbo tó ti ń dáwọ́lé èyí tó ń já sí pàbó, ó yẹ pé orúkọ Jésù, àánú kó bẹ̀ wò lónìí. Ní kabrado kò pẹ́ màsíkì tìlẹ̀dá màrọ́pì ròtẹ̀yà màsíkì tòlẹ́à. Ó yẹ gbàdúrà, tí àánú Ọlọ́run bá dé, ogun ọ̀tá ṣẹ́. Ó yá, ó yá, bèrè fún àánú ṣẹ́ ní orúkọ Jésù. Àánú tó mú ọ ju àtà lọ ní orúkọ Jésù. Àánú tó mú ọ borí ní orúkọ Jésù. Àánú tó mú ọ ṣe rere, àánú tó mú ọ rí gbà. Ó yá, pé orúkọ Jésù mi tó dà. Àánú Ọlọ́run dájú fún ayé mi lónìí. Àánú Ọlọ́run bí ayé mi wò. Ó yá, ó yá, ó yá. Màsọ́ tòtòlì màrígàbà àrígàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, rántí ayé mi sí rere lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, gbogbo èèyàn ń ṣe rere, ó jẹ́ kí n ṣe rere o. Olúwa, rántí ayé mi sí rere. Ọba tó rántí Mọ́dékáì, ọba tó rántí rẹ̀, wọ́n ti gbàgbé ẹ̀, wọ́n ti gbàgbé ọ. Bí ni pé ọba ò lè sùn, ọba wọ́n ti gbàgbé ẹ̀, wọ́n ti ju ayé rẹ̀ sínú oko ìgbàgbé. Ọba tó rántí Mọ́dékáì, ó ní ọba tó rántí Mọ́dékáì, ó rántí ẹ̀. Ọlọ́run ló rántí ẹ̀ tó jẹ́ kí ọba Yésù. Ó yẹ àánú Ọlọ́run rántí ayé mi sí re pé mo fẹ́ lọ́mọ láyé. Àánú Ọlọ́run rántí ayé mi, mo fẹ́ bímọ, mo fẹ́ lọ́kọ. Ó bàkú dàgàbà, mo fẹ́ láyà. Orúkọ Jésù mi tó wà yẹn, pé kí àánú Ọlọ́run kó rántí ẹ̀. Àánú Ọlọ́run rántí ayé mi sí inú oṣù ìṣẹ́. Àánú Ọlọ́run wá ayé mi rí. Ó yá, ó yá, ó yá, ó lóko ìgbàgbé tá a ju ayé mi sí. Ayàkàpà yàgàbà, lóko àṣetì, lóko àmúbọ̀ ètí ayé sọ ayé rẹ sí, tọ́ni pé ò lè jáde. Màsí kètèkèrè àbọ̀. Ó yá, ó yá, ó yá, ó ní orúkọ Jésù, pé kí àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Àánú Olódùmarè wá ayé mi rí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ, ogun ọ̀run sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ o, Mo ní ogun ọ̀run sọ ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ o. Ogun ọ̀run sọ ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ o. Ogun ọ̀run sọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ. Ogun ọ̀run sọ ìdè táyé fi dè Pétérù já. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ilé mi o, ẹ máa jáde. Óyá, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Àlejò ní ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Gbàdúrà, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Gbàdúrà, ìbànújẹ́ ayé mi o, ẹ máa jáde. Ó porúkọ jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀ lónìí. Ìṣẹ̀lẹ̀ tí ó gbére mi wá, ìṣẹ̀lẹ̀ tí ó mú mi já gbangba, ìṣẹ̀lẹ̀ tí ó mú mi já ojú ọ̀nà rí kàpáàlù sídà kàpáyà. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá kó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó mú mi wọnú rè mi lọ. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀ lónìí. Ìwọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀, ìwọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀, ìwọ ìṣẹ̀lẹ̀ tí ó wá orí mi rí, tí ó wà láàánú mi rí fún mi, ní orúkọ Jésù, jẹ́ ó ṣẹlẹ̀. Orúkọ Jésù, ọba ò lè sùn sẹ́. Ó yá, orúkọ Jésù sẹ́, ìwọ ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórí ayé mi. Gbàdúrà, ìṣẹ̀lẹ̀ ńlá ó yá ṣẹlẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù mi tó wà pé kí Ọlọ́run kó mú ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórí ayé rẹ lónìí, kó gbáre rẹ fún ọ, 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 kó gbáre rẹ fún ọ ní orúkọ Jésù, kó mú tiẹ̀ lé ẹ lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ ní orúkọ Jésù, kó wá rè mí rí fún mi ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, Olúwa, mú ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ ní oṣù yìí ní orúkọ Jésù, kí n di ọlọ́mọ sẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, kí n di aláya sẹ́. Àní gbàdúrà, ìṣẹ̀lẹ̀ ńlá kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ó yá, kí Ọlọ́run kó fa ọ̀run yá nítorí tiẹ̀. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó bá ayé sọ̀rọ̀ nítorí tiẹ̀ sẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórí ayé mi. Ó yá ṣẹlẹ̀, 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 ó yá ṣẹlẹ̀. Gbàdúrà sẹ́, mayagaba lukaba lè predotoliaba màlí predokaba. Orúkọ Jésù, àní ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórí ayé mi. Olúwa, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tí ó gbàre wọn fún wa, ìṣẹ̀lẹ̀ tí ó mú ògo dé, mo ní kó ṣẹlẹ̀, mo ní kó ṣẹlẹ̀, mo ní kó ṣẹlẹ̀, mo ní kó ṣẹlẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Olúwa, jẹ́ kí oṣù yìí kó jẹ́ oṣù ìyanu fún mi. Mi mọ bó ṣe fẹ́ kó jẹ́ o. Oṣù tó ní èso, oṣù tó lóhun ògo. Olúwa, sọ oṣù yìí sóṣù mi, oṣù ìṣerere mi. Olúwa, fi oṣù yìí ṣe oṣù ìgbéga mi. Oṣù keje rèé, oṣù 5 kọ́kùn yóò parí. Olúwa, fi oṣù yìí ṣe oṣù mi, oṣù ìgbéga mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Oore kó kàyé àdàbò sèkètì, kí ìgbà ọ̀tun kó dé bá ọ́nà oṣù yìí. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó dé bá ayé mi ní oṣù yìí. Oṣù tí mo wọ̀ lọ, ìgbà ọ̀tun wọlé tó ayé mi wá. Ayi mọ̀kálí àbò sàtà. Ó tó gẹ́ ìgbà ṣètì, ó tó gbẹ́ ìgbà àmúbọ́ rèpálí kò pẹ́ẹ́lú sí kẹ̀pẹ́ màlúù bàgàbà. Porúkọ Jésù, Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọlé tó ayé mi wá ní oṣù yìí. Porúkọ Jésù dáadáa. Olúwa, jọ̀ọ́, nínú agbára rẹ, màlí pèrèdòkò pàlíà. Olúwa, jọ̀ọ́, nínú agbára rẹ, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọlé tó ayé mi wá. Ìgbà ìgbéga kó wọlé tó ayé mi wá. Ìgbà ọ̀tun kó wọlé tó ayé mi wá. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọlé tó ayé mi wá. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọlé tó ayé mi wá. Olúwa, jẹ́ kí ìgbà ọ̀tun kó wọlé tó ayé mi wá. Olúwa, jẹ́ kí ìgbà ìgbéga kó wọlé tó ayé mi wá. Wẹ́ kó gbàdúrà.
Olúwa, ìgbà ọ̀tun wọlé tọ̀ ayé mi wá. Ó yá, pọ orúkọ Jésù mi tó wá. Màní ne burúkú pò wá pàlíà màní bèrèdó kò pé kàpá. Ó yá, gbàdúrà dáadáa. Ìgbà ọ̀tun kó wọlé tọ̀ wá. Ó yá, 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 ó yá. Ọlọ́run, gbàdúrà. Ìgbà ọ̀tun wọlé wá, ìgbà ọ̀tun wọlé wá, ìgbà ọ̀tun wọlé wá, wọlé tọ̀ ayé mi wá. Ìgbà ìgbéga wọlé tọ̀ ayé mi wá ní orúkọ Jésù. Wọ́n ní kó gbàdúrà bí tó wà yẹn. Ó yá, gbàdúrà sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní bàbá, fohùn rere lé mi lọ́wọ́, fohùn rere lé mi lọ́wọ́ o, ọwọ́ mi máa rí o, bàbá rere mi, ó yá mi máa rí o, ohun rere mi. Bàbá, fohùn rere mi lọ́wọ́, fohùn rere mi, ó yá, ó yá, fohùn rere mi lọ́wọ́, rere mi lọ́wọ́, ọwọ́ mi máa rí o, ó yá, gbàdúrà, ó yá o, ọwọ́ mi máa rí o, rere mi, ó yá o, iṣẹ́ mi máa rí o, rere mi, ó yá o, ilé mi máa rí o, ó yá, gbàdúrà, ó yá, mo rere lé mi lọ́wọ́, bí mọ́tò, bí ilé, bí ọmọ, bí ọkọ, bí aya. Ó yá, gbàdúrà sẹ́, ohun rere lé mi lọ́wọ́, ó yá o, ọwọ́ mi máa rí o, ó yá, gbàdúrà sẹ́, ilé mi máa rí o, rere mi, Olúwa, kò rere lé mi lọ́wọ́, ó yá, ohun rere lé mi lọ́wọ́, ó yá o, ilé mi máa rí o, ah, iṣẹ́ mi máa rí o, rere mi, ó yá o, ayé mi máa rí o, rere mi, ó yá o, ilé mi máa rí o, rere mi, Olúwa, kò rere lé mi lọ́wọ́, ó yá o, lórúkọ Jésù, ohun rere lé mi lọ́wọ́ o, iṣẹ́ mi máa rí o, rere lé mi lọ́wọ́. Ó porúkọ Jésù. Oṣù tuntun rèé, ìgbà ọ̀tun dé bá mi. N fẹ́ kó mọ̀ pé tí Ọlọ́run ò bá mú nǹkan yẹn lé lọ́wọ́, ò lè rí o. Yẹn ló fi múra sáàdùà dáadáa. Tọ́lọ́run ò bá mú lé ọ lọ́wọ́, ò lè rí ohun tí Ọlọ́run ò bá fún yàn. Báwo lèyàn ṣe fẹ́ rí? Mo sì nígbà pé Ọlọ́run fẹ́ fún ọ. Ìwọ ọ̀tá, ọ̀tá ni ò jẹ́. Ọ̀tá ló ń dí ìwọ lọ́wọ́, kò dí Ọlọ́run lọ́wọ́ o. Ta ni ọ̀tá náà níwájú Ọlọ́run? Ọ̀tá ló ń dí èèyàn lọ́wọ́, kò dí Ọlọ́run yìí lọ́wọ́. So ó mú Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ, kó palẹ̀ ọ̀tá mọ́, kó palẹ̀ ọ̀tá ayé rẹ mọ́. Oṣù tuntun tó rèé, ó yá, ó lẹ́ ṣe lóṣù àṣeyọrí fún mi. Ire oṣù kan náà ni, ọjọ́ kan ní ire ń dé báyàn láyé, ọjọ́ kan nìyẹn ń kó tiẹ̀, ire ni. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, Olúwa, ṣe oṣù lóṣù ìṣe àṣeyọrí fún mi. Olúwa, ṣe oṣù lóṣù àṣepé fún ayé mi. Kó o ṣe tèmi láṣepé, kó o ṣe tọmọ mi láṣepé. Ohun tí mo ti ń bè láti jọ yìí, ohun tí mo ti ń wá, ohun tí mo ti ń gbà ládùúgbà, ó yá, pé orúkọ Jésù dáadáa mi tó wáyé. Olúwa, ṣe oṣù ní oṣù àṣeyọrí fún mi. Ìwọ oṣù iṣẹ́, ní orúkọ Jésù, Olúwa, ṣe oṣù ní oṣù àṣeyọrí fún ayé mi. Oore kó wọlé tó ayé mi wá, oore kó wọlé tó ayé àwọn ọmọ mi wá, oore kó wọlé tó iṣẹ́ mi wá. Àní pé orúkọ Jésù dáadáa. Ó yá, gbàdúrà. Olúwa, ṣe oṣù lóṣù àṣeyọrí. Ó yá, ó yá, gbogbo ogun ẹtì, ọmọ Ọlọ́run, gbàdúrà. Gbogbo ogun ẹtì ní orúkọ Jésù, ní ọ̀nà gbogbo, gbogbo ogun ẹtì, ó yá, lórí ayé mi, ogun ẹtì, ó yá, ó yá, kó o gbé kó má lè gbé. Ó yá, ó yá, kó o dáwọ́lé kó má lè yọrí rẹ̀. Gbogbo ogun ẹtì, ó yá, ó yá, kó ṣègbé, kó ṣègbé lọ́dún ayé mi lónìí. Àní gbàdúrà ní kabrado sìdé mẹkúrátìdé á. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Àní sẹ́, oore mú lé mi lọ́wọ́, oore ayé mi mú lé mi lọ́wọ́, owó ògo mi mú lé mi lọ́wọ́, ohun ẹwà mi mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, mú oore lé mi lọ́wọ́, oore ayé mi mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù sẹ́, Olúwa, mú oore mi lé mi lọ́wọ́. Ó yá, ó yá o, Ọlọ́run tó ṣẹ̀dá mi, ní orúkọ Jésù, ire kàn mí, ọmọ kàn mí, owó yẹ mí. Ó yá pọ̀ orúkọ Jésù, ilé yẹ mí, àlàáfíà yáyé mi nínú oṣù àṣeyọrí ni, oṣù àṣepé yìí ni. Ó yá, dá mi lóhùn, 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 dá mi lóhùn. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù mi tó wà yẹn, pọ̀ orúkọ Jésù dáadáa. Ó yá, faraya kó gbàdúrà sẹ́. Ó yá, oṣù yìí ṣé lóṣù ìyanu mi? Ó yá, pọ̀ orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí Ọlọ́run bá sọ fún ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ ṣe sọ létí mi ni mo ṣe, ò bá múra kó o sọ dáadáa sínú etí rẹ̀, yóò gbọ́. Etí rẹ̀ kò wúwo. Tó bá sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ o lèmi ó ṣe fún yín o. Ẹ o, mo fẹ́ kó o sọ dáadáa sínú etí rẹ̀, etí rẹ̀ ò wúwo. Ẹ o, ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. Ẹ ó lè gbọ́, ó lè kò sí ohun tó sọ tó lè gbọ́, yóò sì ṣe. Matototolikatariabo male prado totia mazuteke rabakataya matuteke prodogaba matutelebo. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi ó láyé mi ó ṣe yanu. Mi gbọ́. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó láàrin ẹbí kọ́. Jésù fọ̀rọ̀ mi ó láyé mi ó ṣe yanu láàrin ọ̀rẹ́. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó, ó yẹ ó yẹ o. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣí ọkàn rẹ payá. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó, ó yá, gbàdúrà. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó, ó yá, ó yá. Jésù fọ̀rọ̀ mi ó já sọpẹ́ ṣe yanu. Lóní Jésù fọ̀rọ̀ mi ó láyé mi ó, ó yá, gbàdúrà. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Mo ní Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó. Ah! Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Jésù fọ̀rọ̀ mi láyé mi ó ṣe yanu. Ó fẹnu ara rẹ wí tirẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ ni. Olúwa gbà mí, jẹ́ kí n ṣàṣeyọrí nínú oṣù yìí. Olúwa, jẹ́ kí oṣù yìí jẹ́ oṣù àṣepé fún ayé mi o. Àṣetán ní kàwúrà píwìkáyà. Ọlọ́run, gbà fún mi sẹ́. Olúwa, gbà fún mi ní oṣù yìí. Olúwa, gbà fún mi kí n ṣàṣeyọrí. Olúwa, gbà fún mi kí n ṣàṣeyọrí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún ayé mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún ayé àwọn ọmọ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà lórí iṣẹ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà lórí ìdáwọ́lé mi. Ó yọ tó jẹ́ ọ. Agbára tó ń di ayé mi mú, agbára tó mú ayé mi jáde, agbára tí ò fẹ́ kí ògo kó jáde, agbára tí ò fẹ́ kí ògo kó fáwọn nínú oṣù yìí, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Àwọn gbàdúrà orúkọ Jésù. Mayaka bragaba. Ó tó gẹ́, Olódùmarè rẹpẹ̀lú kápáyà mọ́lọ́ tó gẹ́ nínú oṣù yìí. Oṣù kọjọ́ oṣù ìyanu fún ayé mi. Àwọn gbàdúrà mi tó wáyé. Oṣù kọjọ́ oṣù ìyanu fún ayé àwọn ọmọ mi. Ó dá kí n rí gbà. Ó yá, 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 ó yá. Mo ní kó gbàdúrà mi tó wáyé. Oṣù kọjọ́ oṣù ògo fún ayé mi. Gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́, gbogbo ẹ̀tọ́ ayé mi tí ayé dì mú, gbogbo ẹ̀tọ́ ayé àwọn ọmọ mi tí ayé mú dání, ògo mi tí ayé ò fẹ́ kó jáde, ó yá, nínú oṣù yìí ní sẹ́ ragagabagaba agbẹnijà gbèmí ayé mi níjà. Ọlọ́run, gbàdúrà sẹ́. Ó dá kí Ọlọ́run kó jà fún ọ. Ó dá kí Ọlọ́run kó jà fún ayé rẹ. Ó dá kó lu àlùyọ sẹ́. Ó dá kó rí tiẹ̀ ṣe sẹ́. Àní pé orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má dákẹ́kọ́ ni o. Dídákẹ́kọ́ o, dídákẹ́kọ́ tó tíyàn bá dákẹ́, tí a bá dákẹ́ yájú lẹ́kọ̀ọ́sì ni.
Ẹ̀ wo tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ní ya ojúlé kọ́, ya ojúlé kọ́, fò sọ́tún fò sósì kọ́. Bẹ́ẹ̀ nǹkan ni kó o mẹ́ntì Ọlọ́run jẹ́ ni. Tó bá ti mẹ́ntì Ọlọ́run jẹ́, kó o bá ti mẹ́ntì Ọlọ́run jẹ́, kó o wá gbà mú, o ò ní lọ. Jacob o mẹ́ntì Ọlọ́run jẹ́, kó o mọ̀ pé kó o mọ̀ bẹ́ẹ̀. Gbà tó mọ̀ pé áńgẹ́lì àǹfààní rẹ̀, ó gbà mú, ó yẹ ń tán. Ó ní àníṣe ó kọ ìtàn yẹn lásán ló yẹ, àníṣe òun ń ṣe rere sẹ́ni. Mẹ́ kó gbá Ọlọ́run mú, mẹ́ kó gbá mú dáadáa. Ìwọ náà ò ní gbà ní, ìwọ gẹ́ ò ní gbà. Ó porúkọ Jésù sẹ́, oṣù yóò gbúdọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ Olódùmarè. Ire mi ò gbúdọ̀ sọnù. Ànínú oṣù yìí, ìwọ ọ̀nà àbáyọ fún ìyanu mi, ìwọ ọ̀nà àbáyọ fún ìgbéga mi, ìwọ ọ̀nà àbáyọ fún àṣeyọrí mi. Ah, makali sida rupeli pauri pauri sida, ní orúkọ Jésù, nínú oṣù yìí, Olúwa là á. Ìwọ ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ó yá, ọ̀nà là, ó yá, ọ̀nà là, ó yá. Ò bá múra díẹ̀ sí, ò bá múra, ò bá múra díẹ̀ sí ibi tó wà yẹn. Labrada kapaliala marubegebegebe wa le prodokopele le predokapaya. Àní kò gbàdúrà, ìwọ ọ̀nà là, ìwọ ọ̀nà ìgbéga là fún ayé mi ni nínú oṣù iṣẹ́, ìwọ ọ̀nà bùkún là, ó yá, ó yá o, àṣeyọrí kó bá mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ pé ogun tó ń bẹ́ èèyàn jà láyé kò wá bọ́ ṣeré o. Ah, ìwọ ló ní ìwọ bá ṣe kẹ́ríkẹ́rí pẹ̀lú ẹ̀, yóò gba ayé olú ẹ̀dá ní fọ́tọ̀ pípẹ́ o. Ogun ayé èèyàn kò wá báyàn ṣeré. Ó nídìí tó fi wá ni. Ó dẹ̀ pinnu láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ìwọ ló nígbà kò sí àyè ń bí fún ọ. Ìwọ àṣetì, kò sí àyè fún ọ lórí ayé mi. Ìwọ àmúbọ̀, ìwọ ìtìjú, ó yá, lórúkọ Jésù, ó yá, kó lànà lónìí. Rakapa, ìwọ ogun ìdílé mayuda pírí kìtàyà, ìwọ ẹ̀gàn ìtìjú ayé, ní orúkọ Jésù, ó yá, kó ogun mi kó gbiná sọnù. Ah, yakapaya rakapaya, ajogun ojú ogun mìíràn. Ah, mesida, ogun tó mú ayé mi mọ́ wá librede kapaya, ajogun ojú ogun ayé mi run. Ah, agbẹniníjà gbé ayé mi níjà. Ah, masida kaba, agbẹniníjà gbé ayé mi níjà. Ẹ̀tọ́ mi tó ti bọ́, Olúwa gbà. Ẹ̀tọ́ mi tí ayé ti gbé lọ, Olúwa gbà. Àjògó dání abógun lọ́wọ́. Ó yá, ó yá o, ètò fún ògo mi dùn mí. Ó wàyí lọ́pàá arógo bògó jẹ́, ètí ń bọ̀ ògo mi jà. Ó yá, ó yá o, agbá tó pinnu tó ní mi ní jáde. Ó yá, gbàdúrà, nínú oṣù kó lànà, nínú oṣù kó gbiná sọnù. Ó dá kiri tèmi ṣe. Ó yá, ó yá, nínú oṣù mo fẹ́ jáde pẹ̀lú ẹ̀rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù, nínú oṣù yìí, ẹ jẹ́ n rẹ́rìí jẹ́. Olúwa, jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ sẹ́, káyé béèrè kó rí ohun wí. Olúwa, jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ kí ayé béèrè báwo wá ní báyìí. À, gbogbo ẹ ti dá. Báwo wá ní báyìí? Gbogbo ẹ ń lọ déédéé ni. Ẹ o sì sọ, òun sọ, òun sọ, òun sọ pẹ̀lú, kò yẹ pé òun sọ pẹ̀lú ìgbàgbọ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ ayé á béèrè pé báwo ní báyìí? Ẹ yóò da, yóò da, ó yẹ kó kó òun, yóò da, yóò da, ó ti dáa nì. Ẹ o, ẹ o, ẹ o, ó ti dáa nì, ó ti dáa nì. Akúkú ṣeé ṣe mo mọ̀. Mo ní akúkú ṣeé ṣe mo mọ̀. Akúkú ṣeé ṣe mo mọ̀ o, torí mo gbàgbọ́ á ṣeé ṣe. Ó yá o, bàbá mi máa, akúkú ṣeé ṣe mo mọ̀ lórí ọmọ. Akúkú ṣeé ṣe mo mọ̀ lórí ẹbí. Akúkú ṣeé ṣe mo mọ̀ o, torí mo gbàgbọ́ sẹ́ á ṣeé ṣe. Ó yá, gbàdúrà, ó yá, ó ní akúkú ṣeé ṣe mo mọ̀ pé màá lọ́kọ láyé. Akúkú ṣeé ṣe mo mọ̀ pé wà láyà. Akúkú ṣeé ṣe mo mọ̀ o, torí mo gbàgbọ́ sẹ́ á ṣeé ṣe pé wà ní ọlọ́mọ láyé o. Akúkú ṣeé ṣe mo mọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Akúkú ṣeé ṣe mo mọ̀. Akúkú ṣeé ṣe mo mọ̀ o, Gbàdúrà. Torí mo gbàgbọ́, á ṣeé ṣe. Ó yá, kọ orúkọ Jésù. Torí mo gbàgbọ́ o, á ṣeé ṣe. Ó yá, gbàdúrà. Torí mo gbàgbọ́ o, á ṣeé ṣe. Ó yá, yóò ṣeé ṣe ni. Torí mo gbàgbọ́, á ṣeé ṣe. Torí àgbàgbọ́ ṣe é ṣe ṣe o. Torí mo gbàgbọ́, á ṣeé ṣe. Ó yá, kọ orúkọ Jésù. Torí mo gbàgbọ́, á ṣeé ṣe. Orúkọ Jésù. Torí mo gbàgbọ́ o, á ṣeé ṣe. Torí mo gbàgbọ́, ṣe ṣe ṣe. Torí mo gbàgbọ́ o, á ṣeé ṣe. O gbúdọ̀ yínrín dànù. O láti Bíbélì pé olóhun gbogbo ní ṣíṣe fún ẹni tó gbàgbọ́. Ohun tó sọ fún ẹ pé wọ́n ṣáà ti gbàgbọ́. Ohun tí ò ní jẹ́ kó ṣe tí ò bá gbàgbọ́ mọ́, má sọnù. Ìgbà ọ̀tun yóò dé bọ̀ ọ́. Má ó ní àbí ọ̀rọ̀ Ọlọ́run kọ́, àbí tó ọ̀rọ̀ èmi kọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni. Mo fẹ́ kó gbá Ọlọ́run yẹn mú níbi tó wà pé àníṣe ó sọ fún mi pé ohun gbogbo ní ṣíṣe fún èmi. Tó o bá ń tẹnumọ́, tó o bá dákẹ́, tó o sọ pé àníṣe ó sọ fún èmi pé ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe fún ẹ̀wọ̀n tó bá mo gbàgbọ́ pé màá di ọlọ́kọ láyé. Ò bá ọjọ́ rẹ ò bá ti pẹ́, ọjọ́ rẹ ò bá ti pẹ́, tó sọ pé o ti kọjá menopause, tó o bá ń sọ fún Ọlọ́run pé àníṣe o sọ fún èmi pé ohun gbogbo ní ṣíṣe fún pé mo bá gbàgbọ́, mo gbàgbé pé menopause ti lọ, o ti dé o, ṣùgbọ́n o lè gbé tèmi fún mi. Ai nílẹ̀ bó kọ́ pè é dà ó pè ó sì kápáyà. Ọlọ́run tó lè fi ayé rẹ dára rere. Àníṣe Olúwa, mo gbàgbọ́ pé oṣù àṣepé mi rèé o màúrà pírí síra. Olúwa, mo gbàgbọ́ pé oṣù àdìkápáyà, oṣù àṣeyọrí mi rèé ní orúkọ Jésù. Ó ti sọ fún mi pé ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́ pé nínú oṣù ìṣẹ́ màá rí tèmi ṣe ni. Orúkọ Jésù, kò sọ fún Ọlọ́run bí tó wà yìí bóyá oṣù yìí mo gbàgbọ́ bí ọ̀rọ̀ rẹ̀ yóò dájú lórí ayé mi, pé oṣù ìwòsàn mi rèé, oṣù ìdáǹdè mi rèé, oṣù ìtúsílẹ̀ mi rèé. Àní porúkọ Jésù yà pradagaba màwúrọ̀ bẹ̀yà sètèlí pradàgà. Porúkọ Jésù dáadáa mi tó wà. Àníṣe Olódùmarè, mo gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́, mo gbàgbọ́, mo gbàgbọ́, mo gbàgbọ́. Àní porúkọ Jésù, sọ fún Ọlọ́run pé mo gbàgbọ́. Àní pé dáadáa, sọ fún sẹ́ẹ̀, Olúwa, mo gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́. Yóò ṣeé ṣe fún mi. Oṣù àṣeyọrí mi rè é. Ọlọ́run, mo gbàgbọ́. Àní mo gbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́. Olúwa, mo gbàgbọ́. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà, sọ pé o gbàgbọ́. Olúwa, mo gbàgbọ́. Olórí gbogbo ní ṣe fẹ́ tó bá gbàgbọ́. Mo gbàgbọ́, mo gbàgbọ́, mo gbàgbọ́, mo gbàgbọ́, mo gbàgbọ́ pé ń dọ̀lọ́mọ. Mo gbàgbọ́ pé òun rí ẹgbẹ́ lu mi gbà. Mo gbàgbọ́ pé mo ṣàṣeyọrí láyé. Mo gbàgbọ́ báyé mi ó tẹ̀síwájú. Mo gbàgbọ́ pé ogun mi ó di tẹ̀mọ́lẹ̀. Mo gbàgbọ́ pé ìyanu ó ṣẹlẹ̀. Mo gbàgbọ́ ní orúkọ Jésù pé ọ̀nà àbáyọ là. Mo gbàgbọ́. Ọlọ́run gbàdúrà. Mo gbàgbọ́ ní orúkọ Jésù pé ìyanu yóò ṣẹlẹ̀ ní oṣù yẹn. Mo gbàgbọ́ pé màá ṣàṣeyọrí. Mo gbàgbọ́ pé màá lù àlùyọ. Mo gbàgbọ́. Ó yá, gbàdúrà. Mo gbàgbọ́ pé ìyanu mi ó dé. Mo gbàgbọ́ ní orúkọ Jésù pé á kì mí kú oríire lónìí. Arabagaba rẹbagaba lépèrègòdà bùàdùà lórúkọ Jésù Kristi Olúwa wa. O méjì rè ìjọ gba ohun tó ń sọ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ń gbàdúrà, bó ṣe ń fò tó ń fò sọ́tún ló fò sósì, ṣùgbọ́n kò ní ìgbàgbọ́ lóhun tó ń gbà. Ó kàn ń fò káàkiri ni. Ohun bó ṣe ń bẹ́ sọ̀hún ló ń bẹ́ sósì. Ìjọ tí ẹ̀jọ́ kọ̀ọ̀kan èèyàn tó mò ń sọ yìí àdìsẹ́ ohun tí mo fẹ́ kó o mọ̀ nìyẹn pé ìgbàgbọ́ pé àní yóò ṣe, àní kíní àṣẹlẹ̀. Tí Ọlọ́run bá ti lè rí kíní ẹnu ẹ, ọ̀tá ẹ gbé o ò tí ì gbàgbọ́ ni. Àdìsẹ́ bó even though tí èṣù fi hàn ẹ́ pé ah, ọ̀pọ̀lọpọ̀ àti òun gbàdúrà, ó tún ń le. Kí ni ń le? Kí ni ń le? Òun gbàdúrà pé bóun ṣe ń gbàdúrà sí lógun yẹn ń le. O ò bá tún múra sí ni, ogun ti fẹ́ lọ́nu. Tó bá ń gbàdúrà tógun bá ń le, ogun yẹn ti fẹ́, ó ti fẹ́, ó ń japọ̀ orónu. O ti gbáǹgì, o ti wógun rẹ̀ ń pópó, o ti wó mọ́lẹ̀. Ó ń japa oró ni. Ẹni tó bá ń japa oró, tó bá rí nǹkan gbámú, yóò fi lákàlàkà. Ṣùgbọ́n ìwọ ló ní gbà, ó forí rẹ̀ yànyàn ni.
Ó forí rẹ̀ yányán ni. Ogun rẹ̀ ti fẹ́ ṣẹ́ o. Ó múra sí, ó tún á múra dáadáa ni. Ayi káyì, àfi tó o bá mẹ́ni tó ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n tó o bá mẹ́ni tó ń bá sọ̀rọ̀, àní Ọlọ́run tó ní agbára, tó ní agbára ní ogun ni mò ń bá sọ̀rọ̀. Mò ń pa ó pàlíà. Ẹni tó ní agbára, tó sì ní agbára ni mo gbé ọkàn mi lé. Ọlọ́run tó ní agbára. Àfi tó o bá mọ̀ pé Ọlọ́run bẹ, o rò pé ó detí sí ọ ni. Kò detí sí ọ. Ọlọ́run ò detí sí ọ. Kò detí kàkàkàkàkà, kò kọ etí sí ọ. Ó detí sí ọ láti gbọ́ ni. Ọlọ́run ò kọ etí sí ọ̀rọ̀ rẹ. Ó ń gbọ́, ó pọ̀ orúkọ Jésù. Oṣù iṣẹ́, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ire pílìpì sàdáyà. Ire gbogbo tí ń bẹ́nu rẹ kó jẹ́ tèmi lónìí. Ire ògo, ire àṣeyọrí nínú oṣù àṣepẹ́ yìí. Ire gbogbo lórí ọmọ, ire gbogbo lórí aya, ó yá kàbá lìkàríàdà lórí sálọ̀nì nínú oṣù yìí tó jẹ́ tèmi. Ó yá, ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù bí tó wáyà. Màyàgàbọ̀ wà mèrọ́pẹ̀ kapalia lè predo kopelia malubragada arandele oso lembrando kopia lè frodo kopa. Orúkọ Jésù, ire kó jẹ́ tèmi. Ire gbogbo, ire gbogbo ní ọ̀nà gbogbo, ire gbogbo lọ́jọ́ gbogbo, ire gbogbo nígbà gbogbo. Ó yá, ó yá, ó yá, ó yá. Àní orúkọ Jésù, ire gbogbo lọ́jọ́ gbogbo, ire gbogbo ní ọ̀nà gbogbo, ní orúkọ Jésù, níbi gbogbo. Ó yá, kó jẹ́ tèmi. Orúkọ Jésù, ire àṣeyọrí, ire ìgbéga ní orúkọ Jésù kó jẹ́ tiẹ̀. Oṣù àṣepẹ́ mi rè, oṣù ìyanu mi rè, oṣù ògo mi rè ní orúkọ Jésù, oṣù ìbùkún mi rè ní orúkọ Jésù. Mẹtotolia, matotolia, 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 lebragadaba, mẹsọtolia ní orúkọ Jésù ní. Ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù ní. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù, ìyanu tí ayé mi ń retí látijọ́ yìí, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ ní oṣù yìí. A ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Bọ̀ mo rántí pé láti Monday lọ, Olúwa ní kí n gbàdúrà fún yín. Ẹ ò láti Monday láago 6 Eastern Time. N bá sọ pé Eastern Time, àkókò tèmi wà ní. I measure everything on my time. Eastern Time, aago 6, ṣùgbọ́n mo lè ràn yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wà London, 11 o'clock ni. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, 11 o'clock ni. Eastern Time, aago 6 àárọ̀ màá gbàdúrà. Aago 5 ìrọ̀lẹ́ màá gbà Eastern Time títí mi. Ó lè jẹ́ aago 10 lọ́dọ̀ títí lọ́dọ̀ tí àti aago 9 alẹ́ tọ̀dọ̀ tèmi. Á jẹ́ other state tó wà behind. Ẹ calculate ẹ. Maryland lèmi wà. Ẹ calculate ẹ. Láti Monday màá gbàdúrà fún yín ẹ fọ́jọ́ 7. Ẹ wò, fọ́jọ́ 7. Ó lè jẹ́ 5 minutes àdúrà. Mi ì mọ bó ṣe máa rí, ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́. Ó kàn ní kí mi gbàdúrà fún yín bóyá 5 minutes mo lè fi gbàdúrà. Màá dẹ̀ 5 minutes, mo ṣe 5 minutes. Ṣùgbọ́n ohun tí wàá kẹ́sẹ̀ ni pé kò tètè dé bẹ́ẹ̀. O fẹ́ kó gbórí wọlé kó fún ọjọ́ 7 yẹn. Má jẹ́ kó nǹkan kan dí ẹ lọ́wọ́. Má jẹ́ nǹkan kan dí mọ̀ kó lè tún gbọ́ mi tó lè gbọ́ o, ṣùgbọ́n má jẹ́ òun dí ọ lọ́wọ́ kó o gba ìbùkún yẹn. Olúwa ló ní kí n gbàdúrà fún yín tó yẹ pé òun ló sọ̀rọ̀. Ẹ wò ẹ ohun tẹ́mi mọ̀ nìyẹn o. Àmì láti tẹ̀lé ni torí ọ̀rọ̀ ẹ̀ ju ọ̀rọ̀ èèyàn lọ. Tó yẹ pé òun ló sọ̀rọ̀ pé ó ní kó o gbàdúrà, ó ti fẹ́ fún ẹ̀ kankan nìyẹn. Àní orúkọ Jésù, ìwọ oṣù yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, mú orí ayé mi fún mi. Oṣù kan ló fi ṣoríire, ọjọ́ kan ní gbogbo owó tó ti ní sẹ́yìn yẹn, ọjọ́ kan ló ṣẹlẹ̀. Ẹ̀ tó a pe Olódùmarè tó ṣe fún ọjọ́ yẹn. Oṣù yìí sẹ́ jẹ́ oṣù àṣeyọrí fún ayé mi. Mo pa láṣẹ ni. Wá kàyádà usata mi avrado tìlẹ̀ àkàpàlẹ́à lèzí tìlẹ̀ prodoko fa kàtàyà. Gbogbo oore tí mò ń wá, gbogbo oore gbogbo tí ayé mi ń wá látijọ́ yìí, ìwọ oṣù yìí, ó yá, yọ̀ǹda rẹ̀ sẹ́. Gbọ́ ọ̀rọ̀ Olúwa ni ní orúkọ Jésù ti Násárẹ́tì ni mo sọ̀rọ̀ yìí. Ìwọ oṣù iṣẹ́, jẹ́ kí n rí àṣeyọrí ní oṣù Olódùmarè. Àṣepé ni kò jẹ́ fún mi ìwọ oṣù yìí. Oṣù pípé ní oṣù keje rèé ní orúkọ èyí tí ń ṣe àṣepé. Àṣepé kó dé bá ayé mi. Ayé mi kó lu àlùyọ. Ire gbogbo tí ayé mi ń fẹ́, ire gbogbo tí ayé àwọn ọmọ mi fẹ́, ó yẹ ẹ̀yin ọ̀run, ẹ yọ̀ǹda rẹ̀. Ẹ̀yin ọ̀run, ó yẹ mú lé mi lọ́wọ́. Ire kó wọlé tọ̀ mí wá. Olúwa fi ayé mi dára ire. Olúwa fi ayé àwọn ọmọ mi dára ire. Olúwa fi iṣẹ́ mi dára ire. Olúwa fi ọ̀nà mi dára ire. Ó yẹ gbàdúrà sẹ́.
Olúwa, fi ayé mi dára ire. Olúwa, fi ayé àwọn ọmọ mi dára ire. Orúkọ Jésù mi tó wà. Olúwa, fi ayé mi dára ire. Olúwa, fi ayé àwọn ọmọ mi dára ire. Ní orúkọ Jésù, Olúwa, fi ayé mi dára ní oṣù yìí. Ire gbogbo ní ọ̀nà gbogbo, lọ́jọ́ gbogbo, ní ìgbà gbogbo, kó wọlé tó ayé mi wá. Àṣeyọrí kó dé bá mi. Rakapali sigaba. Àṣeyọrí kó dé bá ayé mi. Àṣeyọrí kó dé bá ayé àwọn ọmọ mi. Àṣeyọrí kó dé bá ọ̀nà mi. Gbogbo ogun ẹtì, gbogbo ogun àmúbá, ní orúkọ Jésù, ó dópin. Ìgbọ̀ tó dé o, ìgbọ̀ tó dé o, ìgbọ̀ tó dé o, ìgbọ̀ tó dé o. Ògo bú jáde, ẹwà farahàn. Óyá, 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 mo ní kó gbà á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mẹ́ kó gbé ọwọ́ ọ̀tún rẹ lórí rẹ. Olúwa, àwọn èèyàn eré inú agbára rẹ, ìwọ ló mú wọn wá, iṣẹ́ rẹ rèé, wọ́n ti dé. Olódùmarè màúrè pọ́ọ̀rì káàlì sí ìtàlẹ́ àkàtàyà. Mo ní àwọn èèyàn ti dé, àwọn èèyàn rẹ rèé, iṣẹ́ rẹ rèé. Lisa ula paul kaori sí ìràtàyà. Gbogbo èèyàn tí ń gbọ́ mi inú àdúrà yìí, ní orúkọ Jésù, kí ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ agbára ńlá tí ń mú èèyàn lu àlùyọ, ọwọ́ agbára ńlá èyí tí ń mú èèyàn ṣe àṣeyọrí, ọwọ́ agbára ńlá èyí tí èèyàn mú yàn, tí èèyàn tó ń fi tó mú yàn, tí èèyàn jẹ́ ń jẹ́ kí èèyàn rí ògo, ọwọ́ agbára ńlá tó ń jẹ́ kí èèyàn rí ògo lò. Màlúùlà báwo kẹlẹ̀ pàtàyà. Ọwọ́ agbára ńlá tó mú ìgbà ọ̀tun dé bá ẹni láyé, ọwọ́ agbára náà kó bàlẹ́ ayé rẹ̀. Gbogbo ọwọ́ àṣetì, wọ́wọ́ àmúbọ́ ní ayé àwọn èèyàn yìí kó dópin. Gbogbo èèyàn tí ń gbọ́ mi ní àárọ̀ yìí, lórúkọ Jésù, ìbẹ̀rẹ̀ oṣù rèé, ohun tuntun bẹ̀ nú ayé yín. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ni. Ó ní ọmọ aláṣẹ ni mí. Òrùtálẹ̀ kàtàyà mẹtọ́tò. Ó ní kẹ́nípa iṣẹ́ Ọlọ́run, ó ní kí n pàṣẹ fún òun ní orúkọ Jésù. Mi húpa ó kàpáyà. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, oṣù ọ̀tún rèé, ohun ọ̀tún dé bá ayé yín. Mùhúpa kápáyà. Àrà mi rí ní orúkọ Jésù, àrà mi rírí. Mo ní kí Ọlọ́run kó fi ayé yín dá mi kàyà gàbà ràkàpáyà. Eléyìí mi rírí fún ògo. Mo ní kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Gbogbo tó ti ń lé, gbogbo tó ti ń lé, mo ní kó bá ní oṣù yìí. Gbogbo tó ń fẹ́, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ẹ já sí ọpẹ́ ní oṣù yìí sẹ́. Mi nítorí àdá àdá mi ò rí àwòtàlíà. Alágbára ayé rẹ ṣubú níwájú rẹ, alágbára ayé rẹ ṣubú níwájú ọmọ rẹ. Mi ò bẹ ọ̀tẹ̀lẹ̀. Ìṣẹ́gun dé. Ó yá, gbogbo òrìṣà tó di ayé rẹ mú, ó yá, wọ́n jáwọ́ lónìí o, wọ́n jáwọ́ lónìí o. Ọwọ́ la wúwo lára wọn. Ó yá, ọwọ́ la wúwo lára wọn. Wọ́n jáwọ́ lónìí, wọ́n jáwọ́ lónìí, wọ́n jáwọ́ lónìí, wọ́n jáwọ́ lónìí. Áńgẹ́lì tí ń pèrè kó pe kò wọ́. Àṣẹ Olódùmarè ni. Áńgẹ́lì tí ń pèrè kó pe kò wọ́. Ó yá, ó yá, ó yá o. Mo ní áńgẹ́lì tí ń pèrè, mo ní kó pe kan ayé rẹ. Áńgẹ́lì tí ń pèrè, mo ní kó pe kan ayé rẹ. Mo ní áńgẹ́lì tí ń pèrè, mo ní kó pe kò wọ́. Àkókò ìyanu rẹ dé, àkókò ògo rẹ dé. Ó yá, lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. So ẹ jẹ́ ká fi sọ́kàn láti Monday lọ. Ẹ o, òun náà kó o lè fi àwẹ̀ sí. Ẹ o, àwẹ̀, ẹ o, ó lè pé mi máa gbàdúrà. Ẹ o, àwa tá a máa ń gbàdúrà fáwọn ẹ o, ká pàdé Monday. Kó bá ṣiṣẹ́ ẹ pàdé ká pàdé ní aago 3 níjọ́ Sunday. Those prayer warrior, láago 3 níjọ́ Sunday. Ẹ jẹ́ ká pàdé láago 3 níjọ́ Sunday lágbára Ọlọ́run ní ọ̀la. Ẹ̀yin tẹ́ bá ń gbàdúrà fà ẹ láago 3 níjọ́ Sunday lágbára Ọlọ́run, sọ pé ìyanu àṣẹlẹ̀ nínú ayé ẹ, wàá kúkú rẹ́rìí jẹ́. Wọ́n fẹ́ kọ́kọ́ ẹ o, wàá rẹ́rìí jẹ́, wàá rí tiẹ̀ gbà, wàá sì rí tiẹ̀ ṣe. Ìwọ ló ní gbà ni, ìwọ ló ní gbà. Ọlọ́run ó gbọ́ àdúrà ẹ o, yóò sì ṣe tiẹ̀ fún ọ. So ẹ jẹ́ ká fi sọ́kàn ẹ o, ẹ jẹ́ ká ohun tó Olúwa bá fẹ́ ká ṣe, á máa ṣe ẹ. Ṣùgbọ́n ohun tí mo ní pé Olúwa ní kí n gbàdúrà fún yín, ìwọ kú onígbàgbọ́ pẹ̀sẹ̀, ire ayọ̀ mi kó wọlé fún mi. Ẹ kú oríire. Ẹ gbómi ẹ sókè, agbọ́ Ọlọ́run kó wọnú omi yẹn lọ, ògo Ọlọ́run kó fa àánú omi yìí. Omi yìí lórúkọ Jésù kó mú ìyanu bá ọ.
Ọwọ́ Ọlọ́run kó ká omi tó gbé dání yẹn. Ìwọ tó wà ní àdúrà yìí, àìsàn káìsàn tí ń bẹnu ara rẹ, ràgádà kàpà, Ọlọ́run olùwòsàn ni Dr. Jésù mìhúlà bíntò lìàkàtà, dókítà òde ọ̀run o, kó wọlé tọ̀ wá, kó gbọ́wọ́ lé ọ. Dókítà òde ọ̀run o, mo ní kó wọlé tọ̀ wá, kó gbọ́ ohun tí dókítà náà ò lè ṣe yẹn. Dr. Jésù ràgàbà kòtàlíà, iṣẹ́ kan ọ̀ ó yá, dáwọ́lé wọn. Mẹ́ṣátàlíàbò màúrà pẹ́ẹ́lí kápálíà ṣètìlíàgà lè bírèdòkòpò. Mo ní kí inú rẹ kó ṣí fún ọmọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. 3 o'clock fáwọn tó ń gbàdúrà ní àwọn prayer warrior. Hallelujah. Àwọn tá a máa ń fàdúrà ràn ọmọnìkejì, àwọn tó ń gbàdúrà fún wa, àwọn tó ń fàdúrà ràn á lọ́wọ́, àwọn ló máa pàdé aago 3 lọ́sàn-án lórí fóònù. Kò ń ṣe orí prayer line, orí fóònù ni. They dial on the phone. Hallelujah. So láago 3 ọ̀la. Ó yá, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mímọ́, oríire o, orí tiẹ̀ gbà, o sì rí tiẹ̀ ṣe. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ kú oríire o, àdúrà rẹ ti gbà.